Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe o. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn North wọ́n ti jáde o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde, wọ́n ti pe bàbá Tinubu, wọ́n ti pe bàbá Tinubu jókòó. Wọ́n ní, ṣó o fẹ́ gbọ́? Àwa yìí kan náà, àwa la gbé ẹ débi tó wà yẹn. Nígbà tí wọ́n ní kán dìbò fún ẹ, páwọn èèyàn tiẹ̀, àwọn ọmọ Yorùbá tán pera wọn léèyàn tiẹ̀, wọ́n jẹ ojú ẹ, wọ́n ò dìbò fún ẹ. Ṣùgbọ́n àwa ti North, àwa la gbé ẹ gẹ̀gẹ̀, àwa la dìbò fún ẹ, àwa la gbé ẹ débi tó wà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, a ti ṣetán àti jẹ ojú ẹ. Ó tán bókù. Bàbá Tinubu, àní kẹ́ ẹ tẹ́tí sí àwọn ọmọ Yorùbá. Ẹ ní irọ́. Àwọn ọmọ Yorùbá ń pariwo lọ́tùn, wọ́n ń pariwo lósì. Ẹ ṣe bẹ́ẹ̀ pé kò kàn yín. Lọ́wọ́ yìí, ó nídìí tí a fi ń sọ ọ̀rọ̀ yìí. Tẹ́ bá rántí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí Buhari wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni, nígbà tí Buhari wà ń bẹ̀, ìyà ò jẹ àwọn ọmọ North o, ìyà ò jẹ àwọn Fúlàní o. In fact, ẹni agbésùnmọ̀mí tán bá gbé ńgbà yẹn, àwọn bókobòko tán bá ti lè jí wọn gbé, tí wọ́n bá ti lè mú wọn ńgbà yẹn, táwọn sójà bá mú wọn, ńṣe ni ààrẹ wọn, ààrẹ orílẹ̀-èdè ńgbà yẹn, èèyàn tiwọn, tí gbogbo yín mọ̀ sí Buhari, ó máa ní kán fi wọ́n lẹ̀. Time yẹn la mọ̀ pé àwọn kan ń jẹ́ repentant Boko Haram. Mi ì gbọ́ rí. Kéèyàn ti pààyàn lọ́tùn, kó pààyàn lósì, kẹ wá fún lórúkọ pé àwọn lè wọ́n ti di àtúnbí, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kán máa lọ láyọ̀ àtàlàáfíà. Wọ́n á tún kówó fún wọn, wọ́n á gbé báàgì rice lé wọn lọ́wọ́. In fact, kò sí nǹkan tí wọ́n ò ṣe tán fún wọn, nítorí pé ẹni tó wà ní ipò ààrẹ ńgbà yẹn, èèyàn wọn ni. Ṣùgbọ́n kí ni àwọn ọmọ Yorùbá, kí la gain o? Ìwọ tó bá mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́, nǹkan tó gain rèé o. O lè sọ lórí comment section ká gbọ́. Àbí nígbà tí Buhari wà ń bẹ̀, gbogbo yín lẹ máa rántí gbogbo time tó máa ní palliative, palliative, pé wọ́n fẹ́ máa pín owó. Àwọn ò rówó ní ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n tẹ́ bá dé ilẹ̀ North, wọ́n máa ń fi ambulance, wọ́n á fi ambulance mi tí ìlú tí wọ́n ti ń fi ambulance gbé owó, wọ́n ń gbé owó lọ, wọ́n máa ní kán tó, wọ́n máa kí owó gọbọi lé wọn lọ́wọ́. Mi tí rí ibi tí wọ́n ti ń fi ambulance gbé owó. Ìyẹn ó lágbára níbi tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀ dé. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ojoojúmọ́ lebi fi ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn lósì. À, ó mà ṣe o, kò mà sí kankan tí a gbọ́. Sunday Igboho fúnra ẹ̀ tó ń jà fún ọmọ Yorùbá, tipátipá gan lórí Sunday Igboho fi wọ Nàìjíríà o. Ta tún bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá yìí ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí bọ̀bọ́ yìí kó ní permanent freedom. Láìpẹ́ yìí, olóyè Sunday Igboho jáde pé ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ ààrẹ Tinubu pé kán yọ orúkọ mi kúrò ní wanted list. Ṣùgbọ́n nígbà tí Buhari wà ń bẹ̀, títí dìsín tá à ń sọ̀rọ̀, gbogbo àwọn agbésùnmọ̀mí wọ́n yìí ń gun bàbá Tinubu gàlégàlé o, nítorí agbára tí àwọn èèyàn wọn tí wọ́n gbélé wọn lọ́wọ́. Níbo ni ìwọ ti fẹ́ rírú ẹ̀ kí àwọn ìjọba kan máa bẹ agbésùnmọ̀mí, kán tẹ̀ tó máa ṣe peace meeting pẹ̀lú wọn? Ó ti ń yé yín díẹ̀díẹ̀, àbí? Very good. Wọ́n ń bá wọn ṣe peace meeting tí irú ẹ̀ ò dẹ̀ lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kí lè máa gbé ẹni. Kí ni olóyè Sunday Igboho ṣe? Olóyè Sunday Igboho ò máa pààyàn, kò máa sí kankan tó ṣe, kò máa gbébọn, kò máa má dáadáa ni, kò fi agbára tó ní, kò fi gun àwọn èèyàn gàlégàlé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni bàbá fi ń sọ. Síbẹ̀ wọ́n ní kán lọ pa mọ́lé ni. Ṣùgbọ́n àwọn àjọ ẹlẹ́rọ, wọ́n rí àwọn ìjọba, wọ́n ń wò wọ́n face to face, wọ́n mọ ibi tó ń gbé.
Wọ́n tún halẹ̀ pé tẹ́ bá pa 10 nínú wa sẹ́ẹ̀, àwọn 10 míì, in fact, ó ní àwọn 20 times two ló máa tún jáde. Ìjọba ń gbọ́ gbogbo eléyìí, wọ́n ń gbọ́, ṣùgbọ́n àwọn eléyìí ti mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, nítorí wípé àwọn ọ̀gá wọn, àwọn ààrẹ tẹ́lẹ̀ rí, àwọn ló bá wọn, wọ́n bá wọn di ara débi tán wà yẹn. Àwọn ló fún wọn, wọ́n rú wọn ní agbára yẹn tán lè sọ̀rọ̀ sí ìjọba bó ṣe wù wọ́n. Lọ́wọ́ yìí, Usman Yusuf ni o, àwòrán ẹ̀ lẹ́ ń rí ẹ, ó ti jáde tán. Ó ti jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé àwọn èèyàn ẹ, wọ́n ò dìbò fún ẹ nígbà tí ojú ń pọ́n ẹ tó fẹ́ di ààrẹ. Àwa yìí kan náà, àwa la jáde tá a dìbò fún ẹ, ṣùgbọ́n lọ́wọ́ yìí a ti ṣetán àti jẹ ojú ẹ, a ti ṣetán àti jẹ ojú ẹ. Níbo là ń lọ? Kí là ń sọ ganan? Eléyìí fi túmọ̀ sí wípé ṣé kò yẹ kí bàbá Tinubu kán kó àwọn ọmọ Yorùbá mọ́ra? Ah ah, ó ní bí èèyàn ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí náà. Ah, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe Yorùbá Nation yẹn, ẹ má worry, ẹ má worry. Orílẹ̀ Yorùbá tẹ́ ń sọ yìí, a máa gbà fún yín. Ah ah, a máa gbà fún yín, ṣùgbọ́n lọ́wọ́ yìí, kẹ́ lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín o, ebi ò ní pa yín. Àwọn ajínigbé yìí, a máa lé wọn dànù. Sunday Igboho, mo ń ríṣẹ́ ọwọ́ ẹ o, mo ń rí iṣẹ́ tó ń ṣe. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ìwọ ṣáà máa bọ̀ Nàìjíríà, wọn kò sí baba ńlá ku anybody tó lè fọwọ́ kàn ẹ́. Ah ah, ṣùgbọ́n ẹ jẹ́ kí n wọlé ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, ẹ má worry, orílẹ̀-èdè Yorùbá yìí, a máa gbà á, ṣùgbọ́n ẹ ká fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣe é. Èmi kàn sọ tèmi ni o pé bí a ti ààrẹ Tinubu tó bá ṣerú ẹ̀, àà, ó sure àwọn Fúlàní ò ní lè máa jáde kí wọ́n máa gun bàbá Tinubu gàlégàlé. Kọ́ mọ́ pé olóyè Sunday Igboho wọlé. Olóyè Sunday Igboho sọ ń gbà yẹn pé tẹrutẹru òun ò lè sun ilé tóun kọ́. Àwa dẹ̀ la wà ní ipò ààrẹ o. Meanwhile, olóyè Sunday Igboho sọ ń gbà yẹn pé òun ti sọ fún ìyá òun kí ìyá òun tó kú, kọ́lọ́run fọ̀run kẹ́ màmá yẹn. Olóyè Sunday Igboho sọ pé òun ti sọ fún ìyá òun sẹ́ẹ̀ pé ẹ má worry o, pé tí ààrẹ Tinubu bá ti lè wọlé, pé mo máa free, má lè padà wá Nàìjíríà. At the end of the day, ṣé bólóyè Ìgbòho, ṣó lè Ìgbòho, ṣó ráyè àti wọ Nàìjíríà ṣá? Àbí tí èèyàn bá ní freedom pé kí o mo wọlé tán, ṣé ó yìí máa pariwo pé ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ bẹ bàbá Tinubu pé kán yọ orúkọ mi kúrò nínú wanted list? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ lọ́wọ́ yìí, Usman Yusuf ló jáde o. Ó ní, "We did not have no reason to vote for him again. We voted for him when his people did not." Usman Yusuf òun ló sọ eléyìí. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ̀yin ẹ̀yọ́ wa, báwo lẹ ṣe rí sí kí lẹ rí sí ọ̀rọ̀ tí àwọn northerners tí wọ́n sọ yìí? Àfi k'Elédùmarè máa ṣàánú wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀. Ní àníri jù báyìí lọ, ẹ̀yin ẹ̀yọ́ wa, lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni tó bá lámábọ̀ láàní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.